In ways we cannot see. He will make a way for me. He will be my guide. Hold me closely to his side. With love and strength for each new day, He will make a way. He will make a way. Oh, God will make a way.
Although you are watching us, when you are listening to us, I pray
Works in ways see.
for you children of God that you are abroad, that you are abroad,
Wà ní àwọn Africa country.
You are in the African countries, And you need something from there, and you are passing through something there.
Sí àwọn ọmọ bẹ̀. Tẹ́ẹ̀dẹ̀ là kọjá bẹ̀. Wá jókòó mo sọ tẹ́lẹ̀.
I prophesy now, everything you are passing through there, those of you that are abroad,
Gbogbo tẹ́ẹ̀dẹ̀ là kọjá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Tẹ́ pé ògùn lẹ fi ń gbé bẹ̀, ògùn lẹ máa ń lò.
that you are using charm over there, you are using drugs over there, that there's no rest of mind.
Ògùn, drugs. Tí kò sí àlàáfíà. Ẹ ògùn ló kàn gbowó lọ́wọ́ yín.
Just the drug that just collecting money from you.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀.
Every one of you that are there, that you don't have time to pray, that is the evil one are putting back to you.
Tí ẹ̀ ráyè gbàdúrà. Tí ayé rán ogun sí yín. Mo sọ tẹ́lẹ̀ lénìí.
I prophesy today, every battle in your life, everything you eat from your dream, turn to sickness in you.
Gbogbo ogun tó wà nínú ayé yín. Ohun tí ẹ jẹ lójú oorun. Tó wá di àìsàn sí yín lára. Ọlọ́run orí òkè tí mo wà yìí.
Oh God of this mountain, use fire to push it out.
Kó fi iná tì í jáde. Ní gbogbo ìlú tẹ̀ tí ń gbọ́ mi.
All your countries that listen to us, for all your nations that listen I prophesy from London to America, from Canada to Europe, all countries that are listening to me, that are passing through
Gbogbo orílẹ̀-èdè tẹ̀ tí ń gbọ́ mi. Èmi sọ tẹ́lẹ̀ láti London dé Amẹ́ríkà, láti Canada dé Europe, láti gbogbo ìlú pátá tẹ̀yìn ọmọ Ọlọ́run wà, tẹ́ ẹ ní ìlàkọjá ìjì, ìjì ogun yẹn nínú ayé yín, lórúkọ Jésù, ìjì yẹn kó wọlẹ̀ bẹ́ẹ̀.
the storm of battle, in the name of Jesus, That storm should dry up.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ní ṣe kí ẹ má lo ògùn lójú, tí kò sí àlàáfíà fún yín, gbogbo àlàáfíà tí ayé gbà lọ́wọ́ yín lónìí, Olúwa dá àlàáfíà yín padà.
Everybody that you might not, that you are used to drugs, that there's no peace, every rest peace that they snatched away from you today, God will turn it back to you.
Èmi sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, tẹ́ wà ní ìkóríta ní ìlú òyìnbó tí ò yé yín, ẹ̀yin tẹ́ wà ní ìkóríta tí ayé ń pọ́n yín lójú, ẹ̀yin tẹ́ wà ní ìkóríta tí ó le koko mọ́ yín lẹ́nìí, ẹni tó ní gbà, áńgẹ́lì tó tó yín gbà, ó yá, ó máa tọ̀ yín wá.
I prophesy every one of you there, that that junction at abroad, that you don't understand, very difficult, today, the person that holds the angel, Locate you.
Mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà nílùú Amẹ́ríkà, tẹ́ wà nílùú London, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní Germany, tẹ́ fẹ́ ìwé ìgbélùú, mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ lórúkọ Jésù, ìwé tẹ̀ ń wá yẹn, lórí ìwé yẹn, Ọlọ́run kó gbé ìgbésẹ̀.
I prophesy every one of I say it now in the name of Jesus. That ownership that you want, But God is going to
Ẹni tó láyé àtọ̀run kó gbà fún yín.
Owner of heaven and earth Mercy will release Mercy will release Mother that are listening to us, wherever you are,
Àánú kó gbà lé yín lọ́wọ́. Àánú kó gbà lé yín lọ́wọ́. Mọ́mì tó ń gbọ́ mi, ibikíbi tó wù tó tẹ̀dó sí, níbi tó wà nínú òyìnbó yẹn, níbi tó tẹ̀dó sí yẹn, ìwé ìgbélu tó ń wá yẹn, àlàáfíà tó ń wá yẹn, ohun tó ń wá yẹn, àánú yọ̀ǹda rẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀, ọwọ́ agbára yọ̀ǹda rẹ̀. Ìwé ìgbélu yẹn, ẹ gbà á, ọ̀run yọ̀ǹda rẹ̀. Níbi tó bọ́ sí, gbogbo tó ń di lọ́wọ́ tí ò ti ṣe é ṣe, gbogbo tó ń takò tẹ́lẹ̀, iná kó gbá wọlẹ̀. Ìwé ìgbélu yẹn, níbi tẹ́ tẹ̀dó sí, níbi tẹ́ tẹ̀dó sí, ọwọ́ ìyanu yọ̀ǹda rẹ̀, ọwọ́ agbára yọ̀ǹda rẹ̀. Daddy, ẹ gba ìwé ìgbélu yín.
Receive your holy name of Jesus.
Mummy, ẹ gba ìwé ìgbélu yín. Ẹ gba àlàáfíà yín. Ẹ gba ìyanu yín. Ẹ gba àlàáfíà yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó, tẹ́ wo ojú Ọlọ́run fún ọmọ rere, tẹ́ wo ojú Ọlọ́run fún ọmọ ọmọ májẹ̀mú, ó yẹ gba ọmọ yẹn.
You're looking for children.
Ọmọ bíi Samuel, ó yẹ gbà. Ọmọ bíi Deborah, ọmọ bíi Dorcas, ó yẹ ọ̀run yọ̀ǹda rẹ̀. Inú yẹn kó gba ọmọ dúró, kó gba oyún dúró. Ẹ gba oyún, ẹ gba ọmọ yẹn orúkọ Jésù. Ẹ bíbí náà bí yẹn, ẹ̀yin náà máa bí ti yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú òkèèrè, tẹ́ wà lóyìnbó, tẹ́ ẹ nílà kọjá ogun, ogun yẹn ṣẹ́ wọlẹ̀, ogun yẹn wọlẹ̀ bẹ́ẹ̀, ogun yẹn wọlẹ̀.
Gbogbo ibi tẹ́ ẹ tẹ̀dó sí, àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ẹ ní kú sájò, wọn ò ní gbòkú yín wálé, ẹ ní sàṣìlànà mọ́. Ọ̀run á tì yín lẹ́yìn. Ilẹ̀kùn àánú sí fún yín. Ẹ ti rí àánú gbà níbi tẹ́ ẹ wà yẹn. Ẹni máa múra yín ṣẹ, ọ̀run máa fà lé yín lọ́wọ́. Ẹ ní ṣètì. Ìwé ìgbélú tẹ́ ẹ fẹ́, ọwọ́ àánú yọ̀ǹda rẹ̀, ọwọ́ agbára yọ̀ǹda rẹ̀. Ẹ ti rí àánú gbà, ọ̀nà ti là fún yín, ogun ayé yín ṣẹ́, ẹ ti dòmìnira, ẹ ò ní testimony. Ọ̀run ti gbé yín ga, ọ̀run ti bá yín ṣe, àánú ṣe yọrí fún yín, ẹ ó dẹ̀ kọrin ọpẹ́. Bẹ́ẹ̀ lórí àṣẹ ọ̀run gorí ẹ̀. Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Gbogbo bí ìlú tẹ́ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi.
Whosoever country you're looking at us, is our son, your prophet, Shegun Erin, Shegun Erin.
Èmi ni ọmọ yín, Wòlíì Ṣẹ́gun. Tí ẹ bá fẹ́ kí á gbàdúrà fún yín dáadáa,
If you want us to pray for you very well, whatsoever thing you might be, whatsoever thing you're passing through or for counseling, Go to our Facebook pages.
nípa ohunkóhun tó wù kẹ́ jẹ́, ìlàkọjá tàbí ìmọ̀ràn, ẹ lọ sí Facebook page wa. Prophet Ṣẹ́gun Olóyè.
You will see Prophet Segun Erin there.
Ó gbé jáde fún yín.
He's going to bring it out.
Tí ẹ bá fẹ́ gbàdúrà, ẹ lọ sí YouTube.
Or if you want to pray, You can go to YouTube.
Ẹ lọ kọ Ṣẹ́gun ilẹ̀ bẹ́ẹ̀.
Prophet Segun Erin.
Ẹ ráwọn àdúrà
You see some prayer points that you can pray that is working with your prayer in your life.
tó ṣiṣẹ́ pẹ̀lú ayé yín. Tí ẹ bá fẹ́ pè wá, bẹ́ẹ̀ ni àwọn nọ́mbà wà lórí page Facebook.
If you want to call us, we have numbers on our Facebook pages that you can call us on to prophesy to your life, to bless you with prayers, to talk to God about your life, To let the storm to be quiet in your life, and it's going to be well with you.
Ẹ lè fi pè wá láti súre sí ayé yín, láti bless yín pẹ̀lú àdúrà, láti bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ayé yín, láti kíjì wọlé ní ayé yín. Yóò dẹ̀ dára fún yín. Ẹ ní gbé sájò.
You will not die in death, you will not die in journey. You will bring your property here.
Kí tó kẹ́ tẹ̀dó sí.
Whatsoever country might be, the angel of mercy will enter with you.
Áńgẹ́lì àánú á darapọ̀ mọ́ yín bẹ̀. Àlàáfíà wa dájú sí ayé yín.
The peace of God will meet you.
Àìsàn kòrónà kò ní pa yín sínú onílùú o.
The sickness of corona will not, will not meet you there.
Ẹ ní gbé sájò. Lẹ́ẹ̀ni tábàrò tẹ́ ti sọ̀rọ̀, òun dá padà fún yín o.
Whatsoever you have lost,
Gbogbo ẹ̀yin ìwé ìgbélú yẹn, gbogbo bí tẹ́ ti gbọ́ mi, tẹ́ ti wò mí, kẹ́ ẹ tó parí oṣù August yìí, lórí ọ̀wọ̀ ìwé ìgbélú tẹ́ fẹ́ yẹn, Ọlọ́run orí òkè, áńgẹ́lì máa gbé ìgbésẹ̀.
whatsoever place you're listening to us, watching us, before you end this month of August, that ownership that you want, the angel of this mountain is going to take step, and it shall receive it.
Ó dẹ̀ ti tẹ̀ yín lọ́wọ́. Àlàáfíà ní fún yín.
Peace be unto you.
Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ́ pé ògùn lẹ fi ń gbé lóyún,
You that use drug to stay there, All the fire of peace will enter your life, and so shall it be.
ọwọ́ àlàáfíà kó wọnú ayé yín lọ. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run gorí ẹ̀.
So shall it be.
Jésù Olúwa wa.
Amen. In Jesus' name. Amen. Amen.
You are blessed.
You are blessed in Jesus' name.